Àwọn èèyàn kan máa provoke Chief Sunday Igboho, ẹ kọ sílẹ̀. Wọ́n máa provoke Chief Sunday Igboho débi wípé kò ní gbọ́ ètò mọ́, ó máa face everywhere. Wọ́n máa provoke àwọn ọmọ Yorùbá, wọ́n máa provoke àwọn ọmọ Yorùbá. So ẹ jẹ́ ká múra, torí wípé ọjọ́ provocation yẹn ti súnmọ́ etílé, débi pé wọn ò ní dúró de gọ́fìmẹ̀ntì mọ́. Àwọn àṣírí kan máa tú débi pé àwọn èèyàn ò ní gbọ́ nǹkan tí gọ́fìmẹ̀ntì ń sọ mọ́. Ẹ̀yin tí ẹ bá wà ní politics, ẹ lọ ṣọ́ra. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ ò plan evil, torí pé apá yín ò ní ká àwọn tó ń bọ̀ yìí, àwọn tó máa dìde fáwọn Yorùbá yìí, apá yín ò ní ká wọn. Tẹ bá believe pé ẹ lè pa wọ́n, tẹ bá believe pé ẹ lè yìn wọ́n níbọn, tẹ bá believe pé ó níbi tí bọ́ǹbù máa ṣiṣẹ́ dé, ó níbi tí ìbọn máa ṣiṣẹ́ dé, ọ̀kadà border to border. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ ń jàjà kiri fún Yorùbá, ẹ tètè lọ bẹ̀rẹ̀ sí ní dára yín mọ̀. Junction to junction, local government to local government, border to border. Mi ò ṣeré. Ẹ jẹ́ kọ́kadà wà available, ẹ jẹ́ kí kẹ̀kẹ́ wà available. Tí ò bá sépo mọ́, ẹ tún máa lo kẹ̀kẹ́. Ẹ lọ ní center. Àwa máa máa gbàdúrà. Ọlọ́run tí kìí fi ìbọn àti àrá, Ọlọ́run tí kìí fi ìbọn àti àdá tí ò kìí fi ń jagun, ó máa fi àrá á fi dáhùn àdúrà tiwa. Àdàbí tí afẹ́fẹ́ ò bá kan ibi tí àwọn oníṣẹ́ burúkú yìí wà. Tí afẹ́fẹ́ bá kan ibi tó wà, wọn ò ní mú jẹ. But ẹ lọ máa kó kẹ̀kẹ́ jọ. Ẹ má ní pọ̀rọ̀ mi, ọ̀rọ̀ kí ni mò ń sọ yìí o. Bàtẹ́ ń pariwo pé Chief Sunday Igboho wọ́n fẹ́ jagun, Chief Gani Adams wọ́n fẹ́ jagun. Ohun tèmi gbọ́ ni pé òótọ́ wọ́n fẹ́ jagun, wọ́n dẹ̀ máa jagun, wọ́n máa rí jà, ṣùgbọ́n àwọn méjèèjì máa jà. Tí ẹ ò bá ṣọ́ra, ogun wọn gangan ló máa pa Yorùbá run. Adúpẹ́ pa aládùúrà yẹn gbà. Ìgbà tí àwọn ènìyàn ń pariwo wípé àlàáfíà ti dé, àlàáfíà ti dé, èmi gbọ́ wípé ká lọ múra ogun. Ẹ jẹ́ ká lọ múra ogun, ẹ jẹ́ ká lọ bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúrà.